Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Bọ̀dá Láti, bọ̀dá Láti, Ẹ̀gbọ́n mi, ẹ mọ̀ pé
Máa gbọ́. Tó bá rọra, wọ́n máa manipulate kìíní ìmọ̀ ẹ lọ́wọ́.
ẹ̀gbọ́n mi, Ẹ mọ̀ pé mi, èmi, ẹ mọ̀ pé bọ̀dá Láti ṣẹ́rí à ń dédé jà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dẹ̀ máa ń gbèjà wa jà torí a máa ń dúró sórí òótọ́. So wọn kò lè ba orúkọ mi, wọ́n rò pé àwọn bo orúkọ mi jẹ́ ni wọ́n mọ̀ kí ibi tó ga lọ́ máa gbé mi lọ, torí pé Ọlọ́run arínúróde olùmọ̀ràn kan ni.
Very correct.
Ó mọ òótọ́.
Bọ́ ṣe gbé mi náà lọ síbi tó ga ló máa gbé ọ̀nà débẹ̀.
So gbogbo ìtàn ṣe, èmi kàn mọ̀ pé wọn ò ní lọ láì jẹ̀yà yẹn, whether legally, whether spiritually.
Máa ṣe.
Ọlọ́run máa dá wọn lẹ́bi. Èyí tó máa gba legal máa gba legal ń bẹ, èyí tó máa gbàdájọ́ Ọlọ́run máa gbàdájọ́ Ọlọ́run, èyí tó máa gbàdájọ́ Ṣàngó àtògùn ó máa gbà á lórí ọ̀rọ̀ yìí. So tó bá dọ̀la, màá sọ ìwọ̀nba díẹ̀, màá dẹ̀ gbẹnu dákẹ́ nínú èyí tí mo mọ̀.
Wàá sọ díẹ̀, wàá gbẹnu dákẹ́.
Bẹ́ẹ̀ ni sir.
All right.
All right, sir.
Pet Cage, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe happy birthday to Pet Cage, the CEO of Critical Thinker, the founder of Critical Thinker. Happy birthday to you, bro. Long life and prosperity. Gba ọdún ọdún kan ní fún ẹ o. Ah, àná ní birthday ẹ. Ọlápẹ́ àtètè mo ní abáṣẹ, a máa celebrate ẹ lónìí. Ẹ bá ṣe happy birthday to
Happy birthday to you, Pet Cage. God bless your new age.
Òun ni founder Critical Thinker kó tó di pé wọ́n yọ owó ẹ̀ láwo. Wọ́n yọ founder kúrò. Wọ́n ọ̀rọ̀ wọn dàbí story Redeem ni. Ṣùgbọ́n wọ́n ní bàbá kan ló ní Redeem tẹ́lẹ̀ kó tó di pé bàbá yìí ló ní í sìn. Ẹ bẹ́ẹ̀ náà ni Critical Thinker náà, ẹni tó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó jagbà mọ́ lọ́wọ́ ni. Àwọn founder ẹ̀ ní founder Critical Thinker. So now, ẹ sọ̀rọ̀. Ẹ jẹ́ ń play kíní ẹlẹ́kan fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń bọ̀. Ẹ jẹ́ ń play ẹ̀ kẹ́ gbọ́, ẹ̀yin tẹ́ ń béèrè question now.
Irọ́ ló ń pa, ó fi wá èrò sórí platform ẹni jàre. Ìṣọ́ irọ́ ni gbogbo ẹ o, ẹ má dá wọn yẹn lóhùn o. Wọ́n fẹ́ máa tàn yín, wọ́n fẹ́ máa. Ẹ jọ máa ṣe gbọ́ mọ́mì, màmá, màá gba nọ́mbà yín lọ́wọ́ Gùrẹ́sì náà. Ṣe gbọ́. Platform kan ní jẹ́ pé àwọn yẹn support yẹn mi. Platform yẹn lọ ti ń bú wọn jù lórí platform yẹn lọ ti sọ wọn lórúkọ. Ẹ nà daddy Mohbad ló lọ́bẹ̀. Ẹ wo, ṣe rí nǹkan tó ṣe lánàá yẹn? Ṣe rí nǹkan tó ṣe lánàá yẹn?
Sọ fún ọ wípé ẹ sọ fún wa ní pé dandan ni kò fẹ́ lọ ṣùgbọ́n kò yìí mọ́ òun.
Ẹ wo mọ́mì, ṣe rí gbogbo ibi tó lọ lánàá yẹn ń sìn yẹn? Kíní yẹn ó ti affect gbogbo àwọn tó ń support justice for Mohbad, ṣe nínú ń bí wọn.
Ó ní dáàbì ní problem kankan tí bá advice ẹ̀, ó lè má yọrí sí ọjọ́, ó lè má
Bukky Jesse ń complain, ṣe gbọ́ yẹn?
Ẹ láti stop ẹ o.
Ṣé wọ́n gbọ́ kòtò ní bí o? Ó ní bàbá tó ń sí kòtò yẹn kó tó padà.
Gùrẹ́sì, ẹ sọ fún daddy Mohbad pé tí wọ́n bá change, a máa wá gbé wọn lọ fún house arrest ni o.
Ah, Lagata.
Èyí tó máa ní kí àwọn máa bọ̀ ní, tó máa ní kí àwọn máa bọ̀ wá bá wọn, ìyàwó wọn ní wá bá wọn, kó stop ẹ o.
Ó máa káàkiri bí mo tó kó bọ́tà yẹn ṣe ẹ̀ ní ìdíje. Yóò ẹ advice wọn kọ́gbọ́. Ó yọ kòkòkòkòkòkòkò. Ẹ̀ dáàbì.
Wọ́n ní wọn ò lè advice bàbá Mohbad kò gbọ́.
Ẹ̀jọ̀ sẹ́yìn nìkan ni ẹ̀ ń gbọ́ mi ṣá.
Èmi nìkan mo wà bí màá.
Wọ́n fẹ́ ṣalamí.
Ọ̀rọ̀ àìsàn. Ẹ̀ ẹ̀ mẹ́ni tó ń pè ní Ìyálọ́ládé.
Ẹ Ìyálọ́ládé, ìyẹn náà lọ ń sọ̀rọ̀ lórí fídíò pọ̀ tó lọ ń bá àwọn pípín yẹn náà sọ̀rọ̀.
Ẹ máa gbọ́, ẹ máa
Oh my God.
Débi pé ó mú wọn lọ síbi kan lọ sí gbẹ́rẹ́ sí wọn lórí.
Ah.
Ó tún mú wọn lọ fún ọ̀sà àṣẹ jẹ. Báyẹn wá dé, èmi wá gẹ̀ẹ́sì wá sọ fún ìyá wọn dẹ̀ wà lọ́dọ̀ wa ń gbà yẹn. Wọ́n á pè ìyá wọn pé ẹ̀wọ̀n kan sọ̀rọ̀ lórí ọmọ yẹn wá rí wọn, ó pè wọ́n bá wọn sọ̀rọ̀. Báyẹn bẹ̀rẹ̀ sí ní dáṣẹ́ mọ́ ìyá yẹn ni ẹ̀wọ̀n lè fífi ìyá yẹn kọ̀ fúnra mọ́ ìyá yẹn ni. Ọkọ̀ gbó ìyá yẹn ni.
Ah.
Wọ́n ní owó tó jẹ́ pásítọ̀. Oṣù bá lọ báyìí. Ṣé tó wá ìlú wọn tó lọ lẹ́nu tó mẹ́ta? Ìgbésẹ̀ sọ fún yín kó tó di fún wọn bí ni o. Ìlú wọn tó lọ lẹ́nu tó mẹ́ta, wọ́n ròyìn pé gbogbo ìgbèríko tó wà nílùú wọn, ìyá lọ́ládé mú wọn lọ ṣòfò.
Ah ah.
Mo ti gbọ́, ẹ máa bá mi ájú. Mo ní wọ́n ṣiṣẹ́ fún orí tó gbé Ṣé àwọn tó bá ti bẹ́ẹ̀ ni?
Ta ni wọ́n ń ṣoògùn against? Ṣáwa ni àbí Wùmí?
Ẹ́.
Ta ni wọ́n ń ṣoògùn against ni àbí Wùmí? Àmọ́ kó wáyé pa àpáta ike ewédú.
Ẹ má gbọ́rọ̀ wọn kúrò. Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín jàre. Ẹ má gbọ́rọ̀ yẹn kúrò.
Ok, màá gba nọ́mbà yìí ṣá.
Ẹ má wọlé, màá pè. Bàbá yìí ní láti bàbá yìí.
Ó lè fẹ́ wọ́n gbogbo wọn gbọ́ kí ọ̀rọ̀.
Daddy Mohbad, ẹ má gbogbo ẹ má gbé yín kọ́ lọ fi house arrest o.
Àlọ́ rámirámi, ẹ lọ gbé, ẹ lọ gbé nìyẹn.
It's too heavy.
Hello, mummy, iṣẹ́ ń gbọ́ mi mà? Láti bá mú ẹ̀kọ́. Ẹjọ́ ẹni Ìyálọ́ládé yẹn gan pàápàá náà, wọ́n play voice note Ìyálọ́ládé yẹn náà tó ti interview ẹ̀. Kí ló ń bá wọn kí Ìyálọ́ládé yẹn ń sọ káàkiri? Kí ló ń ṣe Ìyálọ́ládé yẹn gan? Níbo ni Ìyálọ́ládé ń gbé? Níbo ni Ìyálọ́ládé ń gbé?
Kí ló dé tí ìyá Lọ́ládé ẹ̀ máa ń tẹ̀lé bàbá kiri náà? Ìkàngbà tó wá kọrin náà, ó tẹ̀lé wọn wá stúdíò ni. Ṣé ìyàwó bàbá ni ìyá Lọ́ládé ẹ̀ ni? Ṣé ìyàwó kẹta ni?
First time tí mi tẹ̀ wá gbẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ ni.
Àánú àwa mọ̀ ìyá Lọ́ládé. Ṣé ó dà pálè ni?
Mo tiẹ̀ fẹ́ béèrè question kan lọ́wọ́ Lagata.
Ayé àlejò sí.
Olórí ẹbí Lagata, are you there?
Girlfriend ni. Ẹ́.
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ Lagata ni, or maybe anybody can. Kan tó ṣì ń tó dúdú lápá kan bẹ́ẹ̀ fún mi.
Ẹ jẹ́ ń play kínní ìtàn, mò ń bọ̀. Ẹ jẹ́ ń sáré, ó ti fẹ́ tán.
Okay.
Fún àwọn tí ò tí ì gbọ́ kínní.
Ó bá sọ̀rọ̀ ọ̀rọ̀ tó wà lẹ́yìn o. Láti ẹ̀gbọ́n tèmi, ibi tẹ́ lọ́nà yẹn sọ̀rọ̀ àti gbogbo ọ̀rọ̀ ọ̀hún láti fi tẹ̀ wọ́n yẹn, ẹ̀ wọ́n ti bá ní jù bẹ́ẹ̀ lọ. Ọ̀gá ìlú wà lọ síbẹ̀. Bẹ́ẹ̀ ló wà lọ síbẹ̀.
Blessing.
Ẹ̀dẹ̀ ọ̀dọ̀rọ̀, kí ló tán mú bàbá ìtàn wá sọ́dọ̀ ọmọ kékeré báyìí tọ́dẹ̀ ń bá sọ̀rọ̀ tí gbogbo àwọn èèyàn ń kẹnubò báyìí? Ẹ gùrẹ́sì ń kẹnubò, ìyàwó ń kẹnubò, girlfriend ń kẹnubò. Kí ló dé? Ṣé bẹ́ẹ̀ náà ló lágídí tó ni? Ẹ wá rọ́bà ní kẹ wá bàbá belt kẹ wé mọ́ lórí ajá sit right tẹ́ ẹ fi ń fọwọ́ nà. Ẹ bá má fọwọ́ nà, ẹ wá belt ló yẹ kẹ wá, tàbí blálà àbí kòbókò kẹ kóbò lórí agent wa ni. Ìtẹ́ kan pariwo pariwo kò ní gbọ́ yín.
Mr. Lati.
Ó tiẹ̀ ti máa ń nà wọ́n tẹ́lẹ̀, oníwàá nà yín lójú ọmọ yín. Ó tiẹ̀ ti máa ń nà tẹ́lẹ̀tẹ́lẹ̀, kọ́sítọ́mà dáadáa ni. Àwọn òdẹ̀ fọ́ àwa tá àti ẹ̀ fọwọ́ tá a fọwọ́ kàn rí, àwa lẹ wá múléyàn burúkú. Àwa tá àti ẹ̀ gbó lẹ́nu rí, àgbó lẹ́nu báyìí rí, àwa lẹ wá múléyàn burúkú. Àṣẹ tí ẹ máa ń kàn ní kò ní, àṣẹ tí ẹ máa ń là ní kò ní. Abájọ ẹ̀dẹ̀ àwọn yẹn dẹ̀ lè yan gidi lọ́dọ̀ títí yín. Kẹ́ máa wo bí Yorùbá ṣe máa ń jọ̀jà àwọn èèyàn. Èèyàn burúkú wọ́n á sọ dé èèyàn gidi, èèyàn gidi wọ́n á sọ dé èèyàn burúkú.
Àṣé bàbá òṣè ń jẹ kòbókò. Next time tó bá jẹ́ pé bó ṣe lágídí tó ní, èmi ò mọ̀ pé bóyá lágídí tó nìyẹn. Èmi ò mọ̀ pé lágídí tó eléyìí. Ẹ wá belt kẹ lọ wá àbí kòbókò ẹlẹ́nu mẹ́fà blálà. Kẹ wẹ tó bá ti bẹ̀rẹ̀ agídí yẹn, ẹ kàn wé mọ́ lórí ní wáyì.
Ọ̀rá Ọ̀rá imocod láàrin orí.
Ẹ nà ó, mi ò mọ̀ pé lágídí tó eléyìí tí gbogbo yín wá dẹ̀ ń gbàgbé ẹni gbàgbà ọtí, ṣó lè tó yẹn ni. Ẹ̀bọ́n yín má gbàlagbà, ẹ̀bọ́n yín ń kọ́ àgbàlagbà. Àṣẹ àgbàlagbà ògbẹ̀kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, orí social network ló ti humble. Orí social network ó humble bàjẹ́ lórí social network. Ẹ máa gbọ́ ẹ mọ́mí kọfí, ẹ ìyá kọfí, ẹ mọ́mí kọfí, mọ́mí kọfí ló humble lórí social network nìkan náà ti lè humble. Lẹ́yìn behind camera, àwọn òbí wọn dáa kí Gùrẹ́sì máa sọ̀rọ̀, kí bàbá máa sọ̀rọ̀. Àṣẹ tiẹ̀ ti di gbàkúlẹ̀ báyìí. Èmi ò mọ̀ pé tí máa ń nọra yín báyìí, èmi ò mọ̀. Tó bá dọ̀là, ẹ máa gbọ́ ètò clear dáadáa. Mo mọ̀ pé léyìí ò clear bẹ́ẹ̀ tí tẹ bá ní lọ́wọ́ tẹ gbọ́ lẹ máa gbádùn ẹ̀ bí ṣe ń play yìí.
Ẹ ó clear. Ó Clear, clear, ó clear bàjẹ́ Bí wèrè.
Ó clear now. Tá a bá ní evidence báyìí against nínú justice for Mohbad tó clear báyìí, ṣá máa ní eléyìí ò clear tó ni?
Ẹ, ó clear bàjẹ́.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ la gbọ́ náà.
Hello, mummy. Ṣé ń gbọ́ mi?
Wọn ṣe ní jókòó. Ah, bàbá ní ṣẹfẹ́ náà mí sìn ni, ṣẹfẹ́ náà mí sìn ni, ṣẹtúfẹ́ náà mí sìn ni, ṣẹtúfẹ́ náà mí sìn ni, abẹ́ ẹ̀gbọ́n ni. Ah, ṣẹtúfẹ́ náà mí sìn ni, ẹ̀jẹ̀ sùn sẹ́yìn díẹ̀. Bàbá jáhùn ọmọdé ìyà ò tó yà ni ọmọdé ní kò ní dáfẹ́ni tó bá nà òun tí ìyà bá tó yà á ní ṣẹtúfẹ́ náà mí sìn ni.
Ẹ fẹ̀rí síbẹ̀ yẹn.
Ṣẹtúfẹ́ náà mí sìn ni. Ìyà ò tó yà lọmọdé ní kò ní dáfẹ́ni tó nà òun tí ìyà bá tó yà, ẹ máa gbọ́, ṣé tún fẹ́ nà mí sí i ni, ṣé fẹ́ nà mí sí i ni. Wọn ṣe ní jókòó, ẹ máa gbọ́ o. Ìlú wo ni ìlú bàbá Mohbad iná ìlú ọ̀ṣọ́ lágídí nílùú yẹn tó tó yìí ni?
Ah,
Ẹ
Na ó ti ṣe èyí sí o, Èkìtì kété.
Èkìtì, Èkìtì.
Èkìtì jákèjádò.
Tó kágídí borí bí agídí tálíkà báyìí.
Ṣèbọn ti sọ fún lọ́ọ̀yà kiri, wọ́n ní òfin àti alágídí ló fẹ́ pàdé.
Ah, agídí bàbá Mohbad ní agídí tinú mi ni máa ṣe, òun ló bá débi tó dé yìí. Bukky Jesse nìkan ló tún bẹ̀rù, tó bá bẹ̀rù lẹ́ni tó bẹ̀rù jù olùbáwí ẹ̀ F Gùrẹ́sì, Bukky Jesse, àwọn tó bẹ̀rù jù nìyẹn. Gùrẹ́sì àti Bukky Jesse, ah, wọn ò gbọ́dọ̀, kò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ kọ́ máa
Lady Blessing tó fún wọn mọ́tò yẹn náà tí ẹ bá sọ̀rọ̀ ní WhatsApp.
I know. Bẹ̀rù yẹn ò bẹ̀rù yẹn mága nìyẹn, yẹn ń sanwó ni, so yẹn máa san kú ni. Yẹn No, yẹn ò ń bá òun yẹn, a lè fi yẹn wé.
Wọ́n bẹ̀rù yẹn náà ni.
Mága nìyẹn, yẹn ń sanwó ni, yẹn ń sanwó ni, so a lè fi yẹn wé. But àwọn tẹ́ bá fẹ́ fẹjọ́ ẹ̀sùn sìn, ẹ lọ fẹjọ́ bàbá sun Gùrẹ́sì àbí kẹ́ fi sun Bukky Jesse. Ah ah, tó bá gbà kó lọ́wọ́ Gùrẹ́sì, because evidence ti wà báyìí sìn yí pé Gùrẹ́sì máa ń na bàbá. Ṣé tó fẹ́ nà mí sìn ni? Àwa náà máa yin jẹ ni.
Ah, ọmọ dájú Mohbad.
Nítorí bẹ́ẹ̀ jẹ́ pé ẹ wà nídìí ọ̀rọ̀ wọn ni.
Làgàtà gan ni, ah, ọmọ dáàdi Mohbad, bàbá yìí sán lórí bíi wèrè.
Bàbá yìí ò gbádùn rárá àti rárá rárá àti rárá. Ó ti fẹ́ sún Làgàtà gan pé ah, láì ṣọmọ kékeré téèyàn ṣe ń kọ́ àgbàlagbà báyìí.
Gbogbo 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 gbà yẹn ní gbogbo gbà yẹn làwọn Làgàtà náà sì ń play along. Àwọn náà lè sọ̀rọ̀ ńgbà yẹn.
Ẹ nà Tó rò pé bóyá ó ní evidence lọ́wọ́, wọ́n rò pé ó ní evidence lọ́wọ́, gbogbo wa rò pé ó ní evidence lọ́wọ́ ńgbà yẹn ni nà. Àṣé bàbá go ní common picture òrẹ́ jẹ́ ibi tí wọ́n ti oró ọmọ ẹ nínú yàrá ọmọ ẹ, ẹ̀jẹ̀ wà nínú yàrá ẹ, bó tiẹ̀ jẹ́ fóònù tọ́nà sọ́bẹ̀ ló ń lò, ó fi ya picture, ó fi ya picture náà kó tiẹ̀ kọ́kọ́ take picture yẹn. Orí ọmọ ẹ nínú ibi tọ́mọ ẹ ń sùn, ó di àgbàrá ẹ̀jẹ̀. Ó tún wá gbé ọmọ, ó gbé lọ police station, ó gbé lọ report, ó gbé lọ pé ó fẹ́ lọ sín kọ́ fẹ́ police report pé ó fẹ́ lọ sín ni, kì í pé bóyá mo wá report kú ọmọ mi, kọ́lọ́ má pọmọ fún wa.
Olórí ẹbí o, a ní láti deceive ara wa. Kò sí bí bàbá yẹn tiẹ̀ ṣe lè like Prime Boy tó bá jẹ́ pé Prime Boy lọ́nà bá Mohbad jà tẹ́jẹ̀ fi pọ̀ tó yẹn, bàbá yẹn máa pariwo, máa lọ sọ fọlọ́pàá pé kí ló fi ṣọmọ mi. Go to the shop with that camera, take your phone, go to downstairs. Ṣó ti yẹ yín kan mọ̀ sọ? Gbogbo ìtọ́ ń sọ fún wa yẹn, gbogbo òṣèlú sẹ̀. Báwo ló ṣe máa rí ẹ̀jẹ̀ tó pọ̀ tó yẹn tó bó kọ mọ́lẹ̀? Wàá ṣàbẹ̀rẹ̀ pé kí ló ṣe. Àlàyé tó dẹ̀ máa ṣe ni pé Prime Boy ìbàjà ó yẹ yín, àwọn dẹ̀dẹ̀ ní ẹ̀jẹ̀ pọ̀ tó yìí, nọ́ọ̀sì dẹ̀ gbé lábẹ́rẹ́ kú. So báwo ni bàbá òṣèlú lọ fẹjọ́ sọ ọlọ́pàá tó bá ní ó yẹ máa gbókù yẹn lọ tẹ̀lé mi lọ sí police station? Àwọn tó gbogbo àwọn tó ń tẹ̀lé bàbá ìgbà yẹn lọ́ dì sí gbogbo yín pé bàbá yẹn o, ọmọ ìlú ṣẹ̀ṣẹ̀ kú o, ọ̀rọ̀ ààrẹ ń gbọ̀n ni, kò mọ ohun tó máa ṣe. Ṣé àwọn èèyàn ṣẹ̀ ń kú ni? Ṣọ́ọ̀bù òkú lọ́wọ́ bàbá tèmi rí? Gbogbo ọ̀rọ̀ tó fi dì sí gbogbo yín nìyẹn. And when you are trying to correct that, pé ẹ lè rí justice without correcting the source of the matter. All of them are saying, don't come for baba, ẹ má sọ̀rọ̀ sí baba. We have to know the root of the matter, correct it, and be able to say, okay, this is where we're going to attack this situation from. By that way, àti lóòótọ́ àti yọ ọba yẹn kúrò pé bàbá yẹn kọ́kọ́ bọ́ sẹ́gbẹ̀ẹ́ náà. But all the rubbish they were doing, ẹ má kọ́ bàbá, ṣé àwọn wọlé ìwọ ọlọ́mọ ẹkú ni, òun lọ́mọ ẹkú ni, kí ló òfin sọ pé àwọn èèyàn kan kú ni? Àwọn sọ pé wọ́n pa èèyàn, ẹ̀ ń wá bàbá kan ni. Tó bá yẹ kó bàbá gan ló sanction pé kọ́ lọ pọ̀ mọ́kọ́, tó bá yẹ kó bàbá gan ló sanction pé kọ́ lọ pa, how are we going to know that? Ẹ tí ìwádìí tán ni. Even the baba is coming out to defend his Zomo without making any sense. Baba ò sí mẹ́ ẹ ṣiṣẹ́ pẹ̀lú ọlọ́pàá. External people came in, an NGO came in, they are working with the police. Your son gave an information. Ọmọ yín tẹ̀ sọ pé ẹ rí fún ọdún 2 kó wá sọ ohun tó ṣẹlẹ̀, òun ló dárúkọ Zomo. And you are out there in the middle of the night with one crazy woman. Òun wá tún deny Zomo yẹn pé kò wọnú ilé Mohbad rí. Then this baba has a lot of things pẹ̀lú àwọn tó block ẹ̀. Gbogbo wọn nílẹ̀ lọ ní questions to answer. The same Guresi has been having meeting with King White. All this own nonsense, nítorí pé àwọn èèyàn kan jókòó sórí social media ló dà bẹ́ẹ̀. Tó bá yẹ pé real life lọ́gbẹ́ everybody rí àwọn ni, you know who and who to even give audience to. They make the whole mess of the whole stuff and put many people's life at risk. Gbogbo sentiment bàbá kan lọ́wọ́ ẹkú tálẹ̀ bàbá tálẹ̀ bàbá tó sanction ẹ̀ tó lọ pa Mohbad gangan. We don't know yet. They took the body from a whole Lekki to Ìkòròdú lọ́nà láti sísàrí àdúgbò òkú ọmọ 26 years lórí plain ground tí òṣèpọ̀ ti kọ́lé síbẹ̀. Ilé property tẹ́lẹ̀ ẹ propose for church.
Ẹ bá pa tap, ẹ bá pa.
This is absurdity. Wọ́n á débẹ̀ lẹ́ẹ̀rẹ́jẹ̀ ẹ̀ kìíní kan sọ fún yín, wọ́n sọ pé nọ́ọ̀sì lọlé ẹ̀rí ẹ̀jẹ̀, wọ́n ní ọyọ ṣáyọ̀ ní Kòròdú. So láti Sunday tó ti ṣá Mohbad, ọ̀tọ̀ ti ṣe léṣe lọ́wọ́, ó bleed títí dijọ́ Tuesday. Tuesday lẹ́yìn wá débẹ̀ lálẹ́ bíi 9:30 to 10. Ó bleed láti jọ Tuesday, láti Monday, Sunday títí dijọ́ Tuesday. Ẹ wá rí ẹ̀jẹ̀ ńlẹ̀, ẹ rí ọmọ òkú, wọ́n gbélé lábẹ́ staircase, wọ́n ti embalm ẹ̀. Your son cannot tell you who embalmed his brother. Suddenly the same son tún wá shift, ọ́ní dàrúṣà ni ó tún wáyà, ọmọ tí ọmọ yẹn sọ pé òkè òun lòun embalm. It's pure absurdity, and at the end of the day you are telling us ẹrù òkú lọ. So lára kí lẹ lọ fẹjọ́ sùn? Ọlọ́pàá lẹ fẹ́ lọ fẹjọ́ sùn òkú tó ti embalm kẹ́ tó dé. Àwọn tó wà bẹ́ẹ̀ yẹn lọ fẹjọ́ sùn ọlọ́pàá. So it's all deceit from beginning, and the Baba buy into it. And this set of people they put together, they wanted to remove him from the equation, and that's how they mess up the whole case. And tó máa fọ̀ lúmọ́, ó ṣètò kó ṣètò àti fọ̀yà ẹ̀ mọ́ ni. People putting their lives to get to the real story. If not, ní tó bá ṣe bẹ́ẹ̀ ni orí coroner inquest ẹ̀ máa jókòó sí tẹ wọ́n bá fi lọ, because nobody would attend to the police again. Police will just arrange those two pàpàpà tí o bá sí neutral person tó ṣe káṣe jáde.
So it's pure absurdity. Ẹ wo.
All right, Pet Cage, ṣó fẹ́ sọ̀rọ̀ ni? Ah, justice for Mohbad. Ó ti di òrò sí òrò. Ah, yèyé ní kí ẹ sọ yẹ sọ̀rọ̀ sọ̀rọ̀. Àwa ṣiṣẹ́ òní. Pet Cage.
Yes, so brother. Okay.
Jẹ́ kó gbóhùn ẹ̀. Àti gbóhùn ẹ̀ ti pẹ́.
First, let me appreciate everyone that came out to wish me birthday wishes and those who gave me gifts. I want to say thank you. God bless you. On the matter going on, I do not have anything to say. Why? Is because I, as a person, have moved on. I cannot busy chasing shadows. I can't do that. I would like to say this, that in TikTok, Justice for Mohbad community, I think, is the largest in TikTok. But I don't know, from nowhere, hatred, fights here and there. This community were supposed to take good advantage of their numbers to protect lives and properties. But we allow, or at the initial, we allow maybe sentiment to becloud us, and that did not really allow us to be neutral. If everyone had been neutral, we would have gotten to the root of the matter even before now. But all the same, for those who still have strength to keep pursuing, I wish them best of luck. But to me, I think how life is, those that are living, life is more important now to be protected. Is I, as a person, I cannot stay in a community whereby cursing today, shouting tomorrow, fighting next tomorrow, and all that is unhealthy environment. I think we really need to sit and look at ways to take advantage of the numbers we are as a community on TikTok to better our lives and better the life of the upcoming ones. A lot of people wasted money, donated money, but what did we achieve? Nothing. Is it a good thing? No. A lot of people forget that all these things have records. Internet will always bring record out tomorrow. Most of these people messing around, I pity their future because internet will always bring. Then, when you are doing this and your children are hearing or watching or listening to what you've done, the negativity you partook in on this justice for Mohbad, what do you think will be their reaction? I of recent, I just moved to some smaller community in on TikTok. Honestly, I saw love there. Man, Since then, I started visiting them there. I've been on TikTok. I did not go away. I just decided for my sanity, for the future of my children, I decided to run away from toxic community like that of Justice for Mohbad. People start bringing nude pictures, bringing messages, bringing this, bringing that. You think that will help your future? You think that will help? It's not going to help. Rather, you are destroying the life of your children and unborn children because that record stands. I was in one community there. They were discussing how to better the life of people, bringing how to bring investment. They were going out to search for investment to bring to the members of that community. And look at the way I was listening to the way members were talking. "Oh, this our leader is great. This our leader is the good person. This our that is a community." Honestly, well, I won't say I regret being part of Justice for Mohbad community. But this is what I do for the poor boy whom his life was taken at its prime stage. I was just doing secret prayer because this I know is only God that can give that boy justice. So I communicate with God and say, "God, please give this innocent child is the justice he deserves." Mother is not ready, maybe because of material things. Father is not ready, maybe because of material things. Everyone around, everybody is just taking advantage. Come on. And there are a lot of people who also are working. They know the truth. They at least if they are not there, but from one investigation or the other, they know the truth, but they are still hiding it. What do you want to gain? And you think God is just watching for nothing? There is always reward for everyone. I said mine, and I thank God I said it before I decided to stay out of it. Yes, a lot of people talk of critical thinkers, talk of this. It was created for the good of the community. But when it's driving towards something else, I have to stay off. I never planned to come speak about this community. I only came to just, oh, let me stay with old families. Let me just, yeah, yes. Our guy here invited me that, oh, come and play around with us. And I'm here, I'm playing around, but still passing an important message to every one of us that please, whatever we are doing, let us think deep. Nobody, nobody, I repeat, nobody has power to keep his life. The owner of it will come and take it when the time comes. But do you know one thing? Some people even did not wait for the owner to come and take it. They used their own hand to take it by doing what is evil. And evil will visit them in no time. I have one Baba there. I have one secret power there. It cannot help you when the owner comes to take it. Then, when you grow up, grow old, and your children are there, what story will you be telling them that, oh, we fought for the youth, we fought for a young guy that his life was taken, and